Subscribing to our YouTube channel and click the bell to be notified when we post new videos.
Káàbọ̀ sórí ètò wa lẹ́ẹ̀kan sí i. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ rèé tí ẹ̀yin ṣẹ̀ṣẹ̀ ń wò wá ní orí Peace TV, ẹ bá wa subscribe sí orí YouTube channel wa, bẹ́ẹ̀ ẹ bá wa click ìṣàbẹ̀ kẹ́ ẹ lè jẹ́ àkọ́kọ́ tí ọ̀pọ̀ máa jàǹfààní àwọn ètò ilé tí a bá mú wá lórí ọ̀kọ̀ọ̀kan. Ó tún ti ṣẹlẹ̀ báyìí, ọ̀rọ̀ ti bẹ̀rẹ̀ sí ní bọ́. Òwe Yorùbá ó sọ wípé òde ló máa ń lé ọmọ bọ̀ wálé. Ṣé òde ò ti máa lé àwọn tí à ń wò gẹ́gẹ́ bí aṣíwájú? Ṣé òde ò ti máa lé wọn bọ̀ wálé báyìí? Òde ti ń sọ fún wọn wípé ibi tí wọ́n wà yìí, ibi ìparun ni. Àwọn náà ti wá rí ọwọ́ tí àwọn ẹni tí wọ́n jọ ń ṣe ètò, tí wọ́n rò pé àwọn kà fún ènìyàn, tí wọ́n fi àwọn ènìyàn wọn sílẹ̀, wọ́n ti rí ọwọ́ tí wọ́n ń yọ. Ṣé bí Yorùbá ní pé ọmọ àlè òun ló máa ń fi ọwọ́ òsì júwe lé bàbá ẹ̀. Ẹgbẹ́ adúrú owó bántúbántú báyìí, ẹ kó òdìlẹ̀ Haúsá. Tí wọ́n bá fọ́ lórí, ẹ kó òdìlẹ̀ Haúsá. Táìsàn bá sí wọn, ẹ ń fún wọn ní owó. Àmọ́ àwọn ènìyàn yín ní ilẹ̀ Yorùbá, aburú ń ṣẹlẹ̀ sí wọn, àríkẹ́ jáde, ọ̀rọ̀ wa bẹ́yìn yọ, ẹ wá sọ wípé èmi ló kàn. Bọ̀dá, ṣé lóòótọ́ ni wípé ẹ̀yin ló kàn? Tinubu máa ti bẹ̀bẹ̀bẹ̀ lójú, ó ti bẹ̀bẹ̀ lójú ọ̀rọ̀, ó ti fà á kékọ́rí báyìí. Ó ní pé òun ló kàn, ó nítorí pé ìṣèjọba orílẹ̀-èdè yìí òun ló ọ̀gá nírè. Ẹ jẹ́ ká jọ sọ̀rọ̀. Ṣé lóòótọ́ lóòótọ́ ẹ̀yin ló kàn ni? Ẹ̀yin ló kàn, ó máa ṣe o. Bọ̀dá ní àwọn ló kàn, àti sọ pé bàbá ní àwọn ló kàn báyìí. Wọ́n nítorí pé àwọn ti sin àwọn ènìyàn wọ̀nyí jìnnà ní báyìí, àwọn ló kàn. Ó tọrọ lè wà náà ọ̀rọ̀ tarákùnrin yìí sọ, tàbí ká sọ pé tí Bọ́lá Ahmed Tinubu sọ, torí pé tá a bá ní ká ka iye ẹrú ọ̀wọ́, tá a bá ní ká ka ọmọ, inú ẹrú á bàjẹ́. Níbi tí nǹkan dé dúró fún Bọ́lá Ahmed Tinubu báyìí, ó ṣeé ṣe kí ẹ̀pá ó má lè kó, ó ṣeé ṣe kó má rí ipò débi pé yóò jẹ́ olùdíje fún ipò ààrẹ ní abẹ́ àsíá ẹgbẹ́ APC. Ó ṣeé ṣe bẹ́ẹ̀, gẹ́gẹ́ bí àdé sọ pé kò sí ìbò, kò síbò ní 2023, pé ẹ̀yin ènìyàn ẹ máa padà bọ̀ wálé. Àwọn tí wọ́n ń polongo Yorùbá Nation mọ tí wọ́n rí, torí wọ́n fẹ́ kẹ́ mọ̀ wípé àwọn Fúlàní wọ̀nyí, àwọn Fúlàní Haúsá wọ̀nyí ò ṣeé tẹ̀lé, bẹ́ẹ̀ ni wọn ò dẹ̀ ṣeé gbà fún. Wọn ò ṣetán láti gbé agbára kalẹ̀, wọn ò ṣetán láti gbé ìjọba kalẹ̀ fún ẹnikẹ́ni. Àwọn gbàgbọ́ wípé agbára ń bẹ ní ọwọ́ àwọn, àwọn ó sì lò ó gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe fún àwọn. À ń pè wọ́n pé wọn ò gbọ́n. Ẹ wo ohun tí wọ́n ń pè ní politics, ẹ wo strategical tí wọ́n ń gbà play politics, ẹ wo ọ̀nà tí wọ́n ń gbà play politics. Ah, bàbá, ó mà ṣe o. Ìgbà yìí làárọ̀ yín, ìgbà yìí làárọ̀ sọ fún ẹ̀yin lẹ gbọ́ o. A wí fún yín o, a sọ fún yín o, àmọ́ ẹ gbọ́. Ó wá dójú ẹ̀ báyìí, ẹ wá ń pariwo ta wípé èmi ló kàn. Lóòótọ́ ẹ̀yin lẹ jẹ́ kí Buhari ó débẹ̀. Ṣé ó yẹ kẹ́ ẹ tún lè fi irú nǹkan bẹ́ẹ̀ yẹn gan máa yan gan ni? Ẹ̀yin lẹ gbé ìjọba tó jẹ́ pé the most worst regime in the history of that country. Tá a bá ń sọ nípa ìṣèjọba tó ní àbùkù jù láyé, ìṣèjọba tí ò ní àlàáfíà, ìṣèjọba tí ò fún àwọn ènìyàn ní oore ọ̀fẹ́ àti gẹ́ngẹ́ mẹ́ta lójúmọ́, ìṣèjọba tó burú jùlọ, òun náà ní ìṣèjọba Buhari. Ẹ̀ tún wá ń proud nípa ẹ̀. Bàbá Buhari, bàbá Buhari, mo fẹ́ kí wọ́n gan fún ara rẹ̀ gan kó wá síbi kó wá sọ bọ́rọ̀ nǹkan ṣe jẹ́ gan, báwo gan lọ̀rọ̀ yìí ṣe jẹ́. Bàbá Buhari, mo fẹ́ rí ọ, torí pé ẹni tó sọ pé òun lòun ṣe atọ́kùn bó o ṣe dé orí ìjọba yìí, ó ti fi gbé ta báyìí. Bẹ́ẹ̀ òun sì ní lóòótọ́, torí pé òun ló lọ́ọ́ mú ọ wá, torí kò sẹ́ni tó mọ̀ ọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, kò sẹ́ni tó mọ òkòlù ẹ lọ́yọ̀ọ́, kò sẹ́ni tó mọ òkòlù yín lọ́yọ̀ọ́. Bàbá, a ò mọ òkòlù yín lọ́yọ̀ọ́. Ẹni yìí ló jẹ́ ká mọ̀ yín pé bàbá Buhari ń bẹ, torí pé ẹ sunkúnsunkún, ẹ ò rí bí wọlé, ẹ dẹ̀ sọ pé ẹ ṣe mọ́ bàbá. Ṣùgbọ́n Tinubu sọ wípé òun lòun wá bá yín. Ó lọ bá Buhari, ó sọ wípé ó padà wá ṣe. Àmọ́ ẹni tó mú wá fún wa yìí, ẹni tó jẹ́ pé ó gba adùn àti ìdùnnú kúrò lọ́wọ́ àwọn ènìyàn, ó gba ayọ̀, ó gba ayọ̀ kúrò lọ́wọ́ àwọn ènìyàn, ó sì gbé ìbànújẹ́ lé wọn lórí, ó ń fi ikú pa àwọn ènìyàn, ó lo àwọn ẹ̀yà ẹ̀ láti máa dẹ́ ẹ̀mí àwọn ènìyàn légbodò, ó lo àwọn ẹ̀yà ẹ̀ láti máa ṣe aburú fún àwọn ènìyàn, ẹni tí wọ́n ṣẹ̀ àtẹni tí ó ṣẹ̀. Ó lo àwọn ẹ̀yà ẹ̀ àti àwọn ẹ̀yà tó lọ kó wá láti ibikíbi tó ti kó wá, ó lò wọ́n tí wọ́n sì ń ṣe aburú fún àwọn ọmọ Yorùbá, tí.
Tí wọ́n ń ṣe aburú fún ìran Yíbò. Ṣé irú eléyìí ló yẹ kí Bọ́lá Ahmed Tinubu tún máa mú yangàn wípé òun lòun gbé wọlé? At least courtesy demand pé ó yẹ kí bàbá yìí kó bẹ̀rẹ̀ sí ní sọ àwọn nǹkan mèremère èyí tó fẹ́ ṣe fún ilẹ̀ tó bá di bó bá débẹ̀. Àmọ́ gbogbo wọn pátá ni wọn ò ní nǹkan kan tí wọ́n fẹ́ wọ́n fa. Orílẹ̀-èdè tí a mọ̀ sí orílẹ̀ Nàìjíríà ti kú tipẹ́tipẹ́, ó ti kú. Àwọn ènìyàn kan ṣe tó wù wọ́n ń bẹ̀ ni. Torí náà, bí ìrẹ̀lẹ̀ wo Buhari wò ó, ó sọ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn olóṣèlú òun lòún jẹ́ kó wọ́n débẹ̀, kódà títí kanra Dàpọ̀ Abíọ́dún. Àwọn èèyàn rò pé bóyá ó ń ṣe yẹ̀yẹ́ ẹ̀ ni, wípé ó kàn tẹ̀ ń tàbùkù arákùnrin ọ̀hún. Kò ṣe yẹ̀yẹ́, bẹ́ẹ̀ ni kò tàbùkù ẹ̀. Yorùbá wọn ní àríṣe òun náà ní àríkà, àríkà sì rèé, bàbá kí ni wọ́n ń pè é? Bàbá ìrègùn ni. Ohun tí arákùnrin yìí ṣe, òun ló ka ibo ló gbé Buhari débẹ̀, òun ló gbé Buhari yìí, òun ló gbé débẹ̀, òun ló kàmpé fún un. Àmọ́ nígbà tó débẹ̀ ńkọ́, ó padà fi ọ̀bẹ ẹ̀yìn jẹ́ níṣu ni. Ó padà fi ọ̀bẹ ẹ̀yìn jẹ́ níṣu ni, nítorí pé ó lo owó àti agbára tó ní, ó lò ó láti rí i pé Buhari débẹ̀. Àwọn kan tàbí pé wọ́n ní bullion van, ẹ lè wádìí bullion van, ṣíṣe tẹ́ ẹ lè wádìí, torí pé àwọn tí wọ́n mọ̀ nípa bullion van yẹn gan bẹ ni wọ́n ń ṣèjọba lọ́wọ́lọ́wọ́. Bullion van ò ṣe wádìí. Ẹ̀yin wo lẹ fẹ́ wádìí ẹ̀? Ọ̀nà wo lẹ fẹ́ gbà tẹ́ fi wádìí ẹ̀? Ẹ̀ sílẹ̀ ẹ̀ lè wádìí ẹ̀. Ṣùgbọ́n tá a fẹ́ kẹ́ mọ̀ ni wípé ẹni tó ń gbìyàn wọlé yẹn, Tinubu yìí, ó rí àwọn tó dẹ̀ gbé wọlé, àwọn tó dìbò fún, àwọn tó fà kalẹ̀ wọ̀nyí wọ̀nyí náà, ó ti ròyìn pé ó tó àsìkò tó yẹ kóun náà débẹ̀, láì dẹ̀ mọ̀ pé lórí irọ́ ni, lórí irọ́ ni. Ẹ má bínú bọ̀dá o pé mo sọ pé lórí irọ́ o, ẹ má bínú o, but it is not possible, torí pé wọn ò ní jẹ́ kó o débẹ̀. Àwọn Fúlàní yìí ò fẹ́ kí agbára kúrò ní ọwọ́ àwọn. Wọ́n nígbàgbọ́ wípé ọ̀dọ̀ àwọn nìkan ni agbára wà. Ìwọ wò ó, wọ́n ti hijack APC mọ́ ẹ lọ́wọ́. Gbogbo sweat, effort ẹ lórí APC, wọ́n ti hijack ẹ. Pẹ̀lú ọ̀rọ̀ tó sọ yìí, tán bá sọ wípé wọ́n nullify ẹ, wọn ò fún ẹ ní ticket, kò sí tó fẹ́ ṣe, kò sí tó fẹ́ ṣe. Àmọ́ ohun tó fi lè mú Tinubu láti lè sọ ọ̀rọ̀ yìí, á jẹ́ wípé iná ti jó dórí kókó, á jẹ́ wípé ọ̀rọ̀ ọ̀hún ti ń rúgbó bọ̀. It don happen. Ọ̀rọ̀ ọ̀hún ti di tí ò ṣe é mú mọ́ra mọ́. Bí Yorùbá sọ pé iṣó inú ẹ̀kú àmúmọ́ra, eléyìí ò kì í ṣe iṣó tí Tinubu lè mú mọ́ra mọ́. A dẹ̀ ń pariwo pé bàbá, ẹ máa bọ̀ wá sí orílẹ̀-èdè Yorùbá, orílẹ̀-èdè tó kún fún wàrà àti fún oyin ni. Gbogbo effort yín tẹ́ ẹ fẹ́ ná lórí pé kí Nàìjíríà ò dá yìí, ẹ kúkú ná sórí kí ìran Yorùbá ó lè ní ojútùú. Ẹ gbogbo owó tẹ ní, ọlá tẹ ní yìí, ẹ ná, ẹ lò ó sórí kí ìran Yorùbá kó lè ní àlàáfíà. Ẹ lò ó sórí kí ìran Yorùbá kó lè ní àtúbọ̀tán ire. Ká lè ròyìn nípa tiyín náà wípé ẹ ṣe dáadáa. Ẹ lò ó bàbá, kó tẹ ẹ bá lò ó lọ́nà tó tọ́ àti ọ̀nà tó yẹ, òun láò fi mọ̀ pé lóòótọ́ lóòótọ́ ọmọ Oòduà ní. Gbogbo ohun tọ́lọ́run fún yín ní agbára pátápátá ló yẹ kẹ́ ẹ lò. Ó yẹ kẹ́ ẹ lò ó láti lè fi gbé ògo ilẹ̀ Yorùbá ga ni. Ó yẹ kẹ́ ẹ lò ó láti lè fi ran ògo ilẹ̀ Yorùbá lọ́wọ́ ni. Àwọn nǹkan tẹ́ ẹ ní ìyàwó agbára tẹ́ ẹ ní, àwọn tẹ́ ẹ lè lò láti lè fi gbé ògo wa ga ni. Òun la ṣe ní pé kẹ́ ẹ máa bọ̀ wálé, torí pé òde ló máa ń lé ọmọ wálé. Ṣóde ò ti wá lé yín wálé báyìí? Òde ti lé yín wálé, ẹ wá bẹ̀rẹ̀ sí ní ká bòròbòrò. Ẹ wò ó, ẹ gbọ́ ohun tí bàbá yìí, ẹ gbọ́ ohun tó sọ.
Tí ò bá sí àwa, èmi tí ń dúró wájú yìí tí ń lérí ogun tí ní òkè Buhari nìṣó ká máa bá lọ. Kò lè di president. Ó ṣe kínní, olùlẹ̀. Ó ṣe kejì, olùlẹ̀. Ó ṣe kẹta, olùlẹ̀. Ó tiẹ̀ sunkún lórí tẹlifíṣàn pé láyé òun ò tún rán mọ́. Mo dẹ̀ lọ bá ń Kaduna wa rán ọ̀rọ̀ ẹkún kọ́ lélẹ̀ àdúró tiẹ̀ wàá dẹ̀ wọlé. Nǹkan kan ní pé o ò ní fọ̀rọ̀ orílẹ̀-èdè Yorùbá ṣeré. Ó dẹ̀ gbà. Àtijọ́ tó yẹ ti débẹ̀, mi ò gba mínísítà, mi ò gba contract, mi ì tọrọ ọbẹ̀, mi ì tọrọ gàrí, mi ì tọrọ fúra lọ́wọ́ ẹ̀, mi ì dẹ̀ yàwó ń bẹ̀. Mo wá ní lọ́tẹ̀ yìí o, Yorùbá ló kàn. Tá a bá.
Yorùbá náà, èmi ló kàn. Eléyìí tí mo protect àwọn ọmọ tí mo gbé dání tó, èmi náà fẹ́ ṣe president. Mi ò fẹ́ kán pa mí mọ́tàn.
Òun lẹ ti gbọ́ yìí. Bàbá yìí ò fẹ́ kí wọ́n pa òun mọ́tàn. Ìtàn wo ló tún kù? Ẹ jọ̀ọ́ bàbá, ìtàn wo ló tún kù tọ́lọ́run ò ti sọ fún yín tẹ́ ẹ ti kọ? Ẹ ti kọ ìtàn níbi tí èèyàn máa ń kọ ìtàn dé lẹ ti kọ ìtàn dé. Ìtàn wo ló tún kù tẹ́ tún fẹ́ kọ? Kò sí ìtàn kankan mọ́. Ẹ ti kọ ìtàn. Ṣé tí ẹ ò bá di president, ṣé ẹ ò ti kọ ìtàn rẹ ni? Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ń ṣe òṣèlú ní, tí wọ́n jẹ́ governor lónìí, láì bá sí ipasẹ̀ ti Bọ́lá Ahmed Tinubu, wọn ò ní débẹ̀. Mi ò kàn fẹ́ Bọ́lá Ahmed Tinubu o, ṣùgbọ́n Yorùbá tí a bá rí ká sọ. Arákùnrin gbìyànjú tiẹ̀ láti fa àwọn ènìyàn ọ̀rọ̀ kan gòkè láti gbà lọ́wọ́ wọn dẹ̀ tún ni, torí pé ibi téèyàn bá ṣe sí ibẹ̀ lèèyàn ti máa ń jẹ. Gbogbo àwọn tó sọ pé òun sọ di governor yìí, ó ní ẹ̀tọ́ tó ń gbà lọ́wọ́ wọn, ó ní ẹ̀tọ́ tí wọ́n fún wọn. Ṣé pé òun là ń bọ̀ dé òfin ni òsì kábọ̀ ní ó padà wọlé ẹlẹ́ẹ̀kejì. Ambode ṣe dáadáa lẹ́kọ̀ọ́, ṣùgbọ́n torí wípé Ambode ò ṣe ojúṣe tó yẹ kó ṣe, àwọn ọ̀nà kọ̀ọ̀kan wà tí òye tábọ̀dé ti dí láti lè fi ran àwọn ará ìlú Èkó lọ́wọ́, láti lè jẹ́ kí ayé kó dùn ún gbé fún àwọn ènìyàn ìlú Èkó. Ipò òun lábọ̀dé ṣe wọlé lẹ́ẹ̀kejì. Bàbá yìí náà sọnù ọ̀rẹ́, ó ní pé Ambode ó ló ṣe dáadáa, ó ní Ambode wùwà rẹ̀, ó ní ṣùgbọ́n kò fi ti party ṣe, wọn ò sì jẹ́ kó wọlé. Ó wá kẹ́yìn náà báyìí. Ẹ jẹ́ n kọjú sí yín ká lè ríra, torí pé Yorùbá wọn ní ojú báyìí kì í pojú kòrò jẹ. Ó ti wá délẹ̀ báyìí, ọ̀bẹ ti bẹ́ mọ́ lọ́wọ́, ọ̀bẹ ti ṣe tó yẹ kó ṣe. Ọmọ mú ọ̀bẹ ó sọnù, dandan ni ọ̀bẹ ti kojú ọwọ́ ẹ. Níbo gan lẹ́fẹ̀ẹ́ bá yàrá já báyìí? Ẹ tètè máa padà bọ̀ wá sílé. Ilé ń pè yín. Ọmọ ẹni ò ní bu, ọmọ ẹni ò ní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ káfílẹ̀kẹ̀ sì di ọmọ ìlú. Ẹ wá túbá. Yorùbá Nation ṣetán láti gbà yín padà. Tẹ́ ẹ bá túbá, ẹ̀yin ló kàn, ẹ̀yin ló kàn tẹ́ ń pariwo yìí. Kó mọ̀ jẹ́ wípé ibi tí ẹ ó ti wá padà, tí ó ti padà wá kàn yín, ibi tí ò dáa ni, torí pé àlera ara yín gan, ẹ ò dá pé, ẹ ò dá pé ní àlera ara, ẹ ò dá pé ní àlera ara. Kí wá ló wá dé tí ẹ ò ṣe fi ipò yìí sílẹ̀, kẹ́ ẹ sì wá jẹ lẹ́sàmí, kẹ́ ẹ jẹ́ bàbá àṣàlẹ̀ tẹ́ ń jẹ yìí? Ṣé tí ẹ ò bá ti dé ipò ààrẹ, ẹ ò tí ì gun òkè àgbà? At least àwọn ìwé ẹ̀rí tẹ́ ẹ ní ò tí ì pé, àwọn ìwé ẹ̀rí tí ẹ ní kò tí ì pé wípé ẹ jẹ governor o, àmọ́ ẹ tí ì jẹ president. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tún sọ́nà ọ̀rọ̀ yìí yẹ pé Ọ̀ṣínbàjò, ẹ̀yin lẹ fà kalẹ̀, ẹ gbé ẹ̀tọ́ tiyín. Ó lóun mo gbé ẹ̀tọ́ mi fún Ọ̀ṣínbàjò ni. Ẹ̀tọ́ tó yẹ kó tọ́ sí yín, òun lẹ gbé fún Ọ̀ṣínbàjò. Ọ̀ṣínbàjò òun lónìí, òun náà ń contest, which is normal, which is allowed in the politics. Bó tí àwọn tí wọ́n jẹ́ àwọn ọmọ àwọn tó jẹ́ bàbá fún yín, tí wọ́n bá ń pè yín sí àkíyèsí, ó yẹ kẹ́ ẹ lè gbọ́, ó yẹ kẹ́ ẹ lè gbọ́ wípé bó ti wulẹ̀ kó kàn yín tó, ó tún kan àwọn kan jù yín lọ. Àwọn Fúlàní yìí, àwọn tá ń bá ṣe yìí, wọ́n understand tí wọ́n ń pè ní politics jọ. Ẹ wo bí wọ́n ṣe da gbogbo àwọn ènìyàn sí báṣibó. PDP election, primary election, ẹ wo bí wọ́n ṣe da àwọn ènìyàn sí báṣibó. Ẹ wo ọ̀nà tí Àtìkù gbà. Fake dollars, fake dollars ni wọ́n pín fún àwọn ọ̀kọ̀ọ̀kan àwọn tí wọ́n wá, tí wọ́n jẹ́ delegate. Kódà níbi tó burú, àwọn delegate gan ò dìbò fún ọmọ ìyá wọn. Ọmọ ìyá wọn tó wá láti South East gan, wọn ò dìbò fún. So àwọn Fúlàní yìí ń lò yìí, wọ́n ń fi owó yìí, wọ́n ti mọ̀ pé pẹ̀lú owó kò sí. Tí ẹ bá fún Fúlàní ní owó, tẹ́ bá fún Haúsá ní owó, kò ní dìbò fún àwọn èèyàn ẹ̀ ní ó dìbò fún, no matter iye tó wù kẹ́ lè fún. Sọpọlọ yín ò pé ni, sórí yín burú ni, ẹ ò gbọ́n ni? Ó yẹ kẹ́ ẹ lè gbọ́n wípé tó bá kàn yín, ẹ wọ àwọn, ẹ wò ó, àwọn Yíbò ló kàn tiẹ̀ wá dùn mí jù fún. Nígbà tí ẹ ní ọmọ yín tó jáde láti dipò ààrẹ, bí òkan tí ẹ ní débẹ̀, ẹ ti di ẹ dìbò fún un, nítorí pé owó tó gbé kalẹ̀ ó kéré ní jọjọ níye tí iye tí Àtìkù gbé sílẹ̀. Ẹ sì lọ dìbò fún ẹni tí ò yẹ kẹ́ ẹ dìbò fún. Ṣé ẹ tó fẹ́ kí Haúsá kó tún padà ṣèjọba lé lórí ni? Ṣebí ká ní pé PDP ò bá bọ́ sọ́wọ́ Haúsá, tí primary náà ṣe tó yẹ kó bá bọ́ sọ́wọ́ Yíbò ni, ìbá da lọ́pọ̀lọpọ̀.
Ibẹ̀lẹ̀ bá ti mọ irú ìwà táwọn Haúsá yìí fẹ́ wù, ibẹ̀lẹ̀ ò bá ti mọ irú ìwà táwọn Fúlàní yìí fẹ́ wù, tó nígbà tí àsíá PDP ò bá ti bọ́ sí wọn lọ́wọ́. Ní òrónú ni pẹ̀lú gbogbo tó tún ṣẹlẹ̀ tẹ́ ẹ ń rí tó ń ṣẹlẹ̀ yìí, pẹ̀lú bí ìpànìyàn ṣe ń ṣẹlẹ̀ yìí náà, ẹ tún sì nígbàgbọ́ nínú àwọn Fúlàní wọ̀nyí látàrí owó tẹ́ fẹ́ gbà, torí pé kò kàn yín, kò tí ì kan ọmọ yín, kò kan ẹbí yín, kò kan ara yín, kò kan iye kan yín, torí kò tí ì kàn yín ni. Ó sì ń bọ̀ wá kàn yín, ó ń bọ̀ wá kàn yín, tó ń bọ̀ wá kàn yín ni. Àmọ́ a ò ṣe dáadáa, a ò fi wà pẹ̀lẹ́ ṣe é, torí pé àwọn nǹkan wọ̀nyí ló yẹ ká jọ mójútó wípé kí ló báwo ló ṣe fẹ́ ṣe é. Àwa ọ̀rọ̀ wa di ọ̀rọ̀ Tinubu wa bọ́ta ń sìn, ó bẹ̀rẹ̀ sí ní ká àwọn tó ti ṣe. Ẹ̀pá ò lè ború mọ́ lásìkò tá a wà yìí. Àmọ́ tó lè yanjú ọ̀rọ̀ yìí, òun náà ni kí Bọ́lá Ahmed Tinubu kó padà wá sílé, kó padà wá sílé, kó máa fi àsìkò yìí túbá lọ́wọ́ àwọn tó ti ṣẹ̀, kó máa fi àsìkò yìí túbá lọ́wọ́ àwọn Yorùbá, lọ́wọ́ àwọn ọmọ káàárọ̀ oòjíire, bóyá jẹ́ bá ojú ire àánú wọn pàdé. Àmọ́ torí pé tẹ́ bá fi àwọn tí wọ́n sọ pé máa jó lọ mò ń wé ẹ̀yìn rẹ̀ tó jí ọmọ Oòduà gan, irọ́ pátápátá gbà ni wọ́n ń pa fún un. Ìlú máa jó lásán ni wọ́n ń lù fún un. Tó bá dé kòtò, wọn á yọ sọ́ọ̀kì lẹ́sẹ̀. Tó bá ti dé gegele, wọn á yọ sọ́ọ̀kì kò lẹ́sẹ̀. Wọn ò ní tẹ̀lé torí pé wọn ò ní tẹ̀lé. Àwọn nǹkan tó yẹ kó ń gán rò lélẹ̀ pé àwọn wọ̀nyí ò ní tẹ̀lé wọn. Àti ní kò sí election ní 2023. Ọ̀nà tí ó sì ń gbà arúgbó bọ̀ yìí, election náà ò lè wáyé 23, torí pé eléyìí náà ló máa jẹ́ òpin ìrìn àjò orílẹ̀-èdè Nàìjíríà. Ó ti ń farahàn, ó ti ń fojú hàn. Àwọn ọ̀rọ̀ kan wọ̀nyí ti ń farahàn, bẹ́ẹ̀ ni wọ́n ti ń fojú hàn. Ó fi kọ́lọ́mọ dorí ẹ̀ mú, kọ́lọ́mọ mú ọmọ ẹ̀ so, nítorí pé àwọn ọmọ tí ò mọwọ́ tí ò mẹsẹ̀ ni wọ́n máa fi kóná ogun yìí. Àwọn ọmọ tí wọn ò mọwọ́ tí wọn ò mẹsẹ̀, àwọn ọ̀dọ́ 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 tó máa gba 50,000, tá gba 50,000, ọ̀dọ́ tó máa gba 100,000 láti fi ẹ̀mí ẹ̀ lélẹ̀, àwọn ni wọ́n máa fi kóná ogun yìí. Ẹ̀yin ọ̀dọ́, ẹ̀yin lọ̀rọ̀ mi kan, ẹ ronú wo, ẹ ronú wo. Àwọn ọmọ olóṣèlú yìí yóò ní síbẹ̀ nígbà tí wàhálà bá bẹ̀rẹ̀, ṣùgbọ́n nígbà tí ọrọ̀ ẹ̀ bá dé tán, àwọn lẹ máa rí níwájú, àwọn lẹ máa bá níwájú. Nígbà tí ọrọ̀ òṣèlú wọ̀nyí tó bá dé tán, àwọn ọmọ olóṣèlú wọ̀nyí, àwọn lẹ máa bá níwájú. Àmọ́ nígbà tí wàhálà yìí tó bá, nígbà tí wàhálà ẹ̀ ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, nígbà tó ń gbóná yẹyẹ báyìí, ẹ ò ní rí wọn bẹ́ẹ̀, wọ́n á gbórí wọn pamọ́ ni, wọ́n máa gbé orí wọn pamọ́ ni. Ohunkóhun tí ẹnì kọ̀ọ̀kan wa tó bá rò nípa ọ̀rọ̀ tí mo sọ yìí, ẹ dákẹ́ bá wa fi sí comment section. Ẹ tún pàdé wa ní ọjọ́ 8 nígbà tó máa mú àkókò ètò mi wá fún yín. Ẹ wò ó, ọ̀rọ̀ yìí ọ̀rọ̀ sùnùkùn ni o, ojú sùnùkùn òun náà ló sì yẹ ká fi wò ó. Ó ń rúgbó bọ̀, kò tí ì rúgbó dé. Bọ́lá Ahmed ó pariwo sá pé èmi ló kàn, tí ì bá ṣe èmi, tí ì bá ṣe èmi Bọ́lá Ahmed Tinubu, Buhari ò ní di president orílẹ̀-èdè Nàìjíríà. Ṣé lóòótọ́ lórí bẹ́ẹ̀ àbírọ́ ni? Ohun tẹ̀yin bá rò, ẹ bá wa sọ sínú comment section. Títí dìgbà míì, ó dàbọ̀.